Oníbàjẹ́ lọ́pọ̀ àwọn olùrànwọ́ lẹ́kọ̀ọ́ owó ẹyẹ òkè. Wọ́n ṣe lára títí wọn ò rí bí bá wọlé. Kò sì ta ènìyàn ìrànlọ́pàá kò fò. Àṣà kan ń wá wọn lásán ni kò láwọn wẹ́. Ó ti yẹ kó yẹ wọn.
Yọ̀mí ti kò
Ẹ lọ rèé jókòó
tó ó ti gòkè lókè.
Ẹ lọ rèé wá bí wọ́n sí.
Ìmọ̀nà gòkè rẹ̀.
Ẹ lọ rèé jókòó jẹ́.
Yọ̀mí ti gòkè.
Ẹ lọ rèé wá bí wọ́n sí.
Torí onírà kẹta.
Tó bá dáyà bá o, kì í ṣàdìyẹ.
Ló lọ bá ṣe dárò.
Bàkókò bá sọ ní lóko kò bá gbọ́dọ̀ sọ di ọ̀rọ̀.
Yọ̀mí
Kì í ṣe ní àárín ìpín.
Àṣà ò lè pàkúrú
Wọlé kẹyẹlé, àwọn òbí onírà bàbá lọ́kọ̀ àgùntàn. Ajá òní inú oko jápọ̀ lẹ́yìn ẹ̀wọ̀n gbígbó.
Yọ̀mí
Kì í ṣe ní àárín ìpín.
Ọkọ rẹ̀ jẹ́ ní ìdílé ní ilẹ̀. Èmi kì í mọ́ kó. Ọkọ rẹ̀ jẹ́ ní ìdúgbò ní ilẹ̀ kó. Èmi yìí lè kú o.
Wọ́n bá ẹni ilé alára.
Ó máa jẹ́ ló ṣe.
Wọ́n bá dán ọ̀jẹ̀ tó bá dalẹ̀. Èrè lóbìnrin jẹ́ lọ́kọ̀ ọjà. Wàá jèrè, wàá jèrè, ohun tí a bá fọwọ́ rẹ̀ ṣe. Wàá jèrè o. Ṣé bọ́ọ̀mù lọ́ba ẹ̀ṣẹ̀ ọba bẹ̀rẹ̀ fọlọ́run ẹ̀dá iná lọ́pọ̀ bá ti rí. Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa, ṣèbí ilé ayé, ilé ayé, ilé ayé, yìí lápàdé ara wa.
Ṣé mo dúpẹ́ mọ́ lọ́wọ́ ẹ? Bọ́lá dé, Bọ́lá, Bọ́lá.
Bọ́ládé, Ẹ lọ́la.
Ìyẹn
Níṣojú ọ̀tá ẹ̀ dá ẹ lọ.
Ẹ bá mi tọ́jú ìrẹ́ o, ọlọ́run ìrẹ́ o.
Sinero, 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 Sinero.
Má bẹ̀rẹ̀ níbi ìrẹ́ o, má bẹ̀rẹ̀ má bẹ̀rẹ̀ níbi yẹ ẹyẹ dúdú nìyí ìrẹ́ o, ìyẹ ìrẹ́ o, dọ́là dọ́là má bẹ̀rẹ̀ níbi yẹ ọ̀fà nílé mọ́tà ló lẹ́jọ́ Ò bá wọn wáyé,
Ìwọ ò ní bá wọn lọ.
ò bá wọn wáyé.
Ìwọ ò ní bá wọn lọ.
Nílé
Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa. Ṣèbí ilé ayé, ilé ayé, ilé ayé, ìlà pàdé ara wa.
Ìwọ ò bá wọn wáyé,
Ìwọ ò ní bá wọn lọ.
ò bá wọn wáyé.
Ìwọ ò ní bá wọn lọ.
Ọlọ́lá.
Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa. Ṣèbí ilé ayé, ilé ayé, ilé ayé, ìlà pàdé ara wa.
Ó ní ilé ilé ìrònú ọkọ̀ Ọlọ́pàdé.
Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin Yẹmi, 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 Yẹmi.
Alábísí àgbà Alabade Kasua. Isiaka
Megudi,
Isiaka
Megima, Isiaka, Meaisiki,
Ẹlẹ́kẹ̀kọ́pà
Alabade Kasua,
Isiaka
Megudi, Isiaka, Megima, Isiaka, Meaisiki.
Ẹ bá mi gbọ́dọ̀ tó yẹ.
Ó máa yọ wọ́n lọ́wọ́ àti ìgbà yìí ni mo ti ń rọ́gùn rẹ̀.
For this wonderful event, the union of our children, that you are very happy today. They were not standing in remembrance of the parents. We decided on this day, and you are going to come to pass. To you alone be all the glory. And for everybody that is here to come and felicitate with us, those who have given their children out.
And then I'm sorry, my child. And then says, "Call unto me, I will answer you." I'm giving you this chance for all of this is so that I will count. And that is
Ladies and gentlemen, wonderful. Thank you very much. Ladies and gentlemen.
As I will give you a family of people DJ is talking.
DJ, drop me, are ready? Let's go. Let's
Ayọ̀.